Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, Ọlọ́run ayérayé olórí ọ̀fẹ́, a fi ìrìn àjò ilé ọlọ́wọ́ o. Gbogbo ènìyàn, ẹ̀dákẹ́dá tó lóun fẹ́ di Nàìjíríà mú sílẹ̀, Olúwa jẹ́ kó wọlẹ̀ láàyè. Ọlọ́run ẹ̀mí mímọ́, àtèmi àti ilé mi, ẹ̀mí wa má jò bá Nàìjíríà lọ. Ẹ̀mí wa àti ilé wa, ẹ̀mí ọkàn àtara wa, Olúwa má jò wọlẹ̀ sínú Nàìjíríà. Ọlọ́run, a fẹ́ jáde kúrò ní orúkọ náà, a fẹ́ di òmìnira, a fẹ́ di ẹ̀dá tuntun. Olúwa ṣe fún wa ní ìrọ̀rùn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹja ṣàmì Jésù Olúwa wa. Ẹyọ kan tó kù tá a máa gbàrí lórí eré ìje náà ni ẹja sọ fọ́lọ́run. Olúwa, gbogbo ọ̀nà, ẹ gbọ́, Yorùbá ló sọ lára ara àwọn nǹkan tí a fẹ́ correct nìyẹn. Wọ́n ti tí wòlíì bá lo ẹ̀dọ̀ kí Yorùbá, as in àwọn àyálò èdè nínú àdúrà ní gbọ̀ngàn tó jẹ́ ẹwà èdè Yorùbá, wọ́n á ló ṣe kí ni sà, wọ́n á ló ń pọ̀fọ̀. Ẹ́ wọ́n á ló ń pọ̀fọ̀. Ogún ìbí wa, ohun tó bí wa mọ́, kí n wá máa mínísítà ń sìn ín, kí n wá lo ìkọ́nú ọ̀rọ̀ bàbá Èkìtì tó máa ń sábà lò dáadáa pé àgbàrá ìfokòtò ire ayé yóò ní fòyí dá o, wá ní wòlíì ti pọ̀fọ̀. Ẹ́ a gbọ́dọ̀ padà kúrò ní àwọn ìròrí yẹn, a gbọ́dọ̀ bọ́ sójú ọ̀nà gangan. Ẹnìkan yìí ṣíwọ́ lu mí o, ṣé kò ń ṣe ọ̀rọ̀ ni wọ́n á lọ́fọ̀ ni yà tó lè yàgbẹ́ sílẹ̀ kó wá mọ́wọ́ kó máa dàbò? Kò possible. Bọ̀ wọ́n ti fi júùjú, wọ́n ti fi bò wá lójú, wọ́n sásá bẹ́ẹ̀ sìn, wọ́n fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀ mọ́ wa lọ́wọ́. Kọ́mọ ìjọ má lè complain nínú service pé àdádì orí ẹ̀gbẹ́ kan fọ́ mi, kí wá ní sáré lọ já ewé ewúro wá ní mo ti di babaláwo. Ohun ilẹ̀ ìbí wa, ha! Ẹ̀yin àyànfẹ́, ẹja gbàdúrà kírú àwọn ọmọ kéékèèké tó ń dàgbà bọ̀ yìí kọ́ má lè mọ wípé tẹ́sẹ̀ bá ń ro ẹ́, lọ já ewé Akíntọ́lá lọ fún fírabẹ̀, ó máa lọ. Àwa ò fẹ́ o, a fẹ́ padà sójú ọ̀nà. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìrìn àjò yìí, gbogbo ọ̀nà tó bá máa gbà, ohun gbogbo tó bá máa ná ìwọ Ọlọ́run, Olúwa bá wa dáwọ́lé ní kankan. Látòṣù karùn-ún tá a fẹ́ wọ̀ lọ́túnla yìí, tó bá fi máa jálẹ̀ tí wọ́n sọ fún wa bá máa jáde tá a bọ́ síta, Ọlọ́run ẹ̀mí mímọ́, a gbọ́dọ̀ wá ẹnikẹ́ni tì ní ọ̀nàkọnà. Iṣẹ́ rẹ ni Olúwa, kì í ṣe iṣẹ́ tiwa. Iṣẹ́ rẹ ni. Ó ní iṣẹ́ òun ni òun ò dẹ̀ ní fi fún ẹlòmíràn. Olúwa gbaṣẹ́ náà ṣe ju bí a ti rò lọ. Ẹja sọ́dàdúà lóru. Wòlíì tó ní ìyàn máa mú mánà kò ní sọ̀kalẹ̀ wá fọ́mọ tiẹ̀ náà tó máa jẹun. Hallelujah.
Hallelujah.
Ẹja, ẹ̀yin ènìyàn, ẹja sọ̀rọ̀ hallelujah.
Hallelujah.
Wòlíì tó ní ìyàn máa mú ọmọ ẹ̀ ò ní jẹ kándù.
Bẹ́ẹ̀ni.
Ẹkùn àgbò ṣe bẹ́ẹ̀ ni kò máa ní já o. Ogun ayé ṣe bẹ́ẹ̀ ni kò máa ní gbé wa lọ. Irọ́ ni o. Ogun ayé ń gbé èèyàn lọ o. Ẹkùn àgbò tó mì, àwọn alápatà tọwọ́ wọn bá ba ọ̀bẹ, wọ́n á fa fẹ́fẹ́fẹ́fẹ́, wọ́n á gé. Wàá ráwọn àtọwọ́bọ pọ́ọ̀tù, wọ́n á ní ẹ fún mi lẹ́pọ̀n yẹn. Ṣé bí ṣé kejì wà bẹ́ẹ̀, ẹ fi kejì náà sí. Wọ́n á wá gbéṣẹ̀ mọ́ àbámàlà tó ní gbẹ̀gìrì, àwọn ọmọ ìlú òkè, wọ́n á fọ Ọyọ́ tó yọ̀ sí, wọ́n á máa fà, wọ́n á máa jẹ́. Bẹ́ẹ̀ níjọba Nàìjíríà ṣe ń di ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá.
Kábíyèsí.
Ẹwà dúró yìí ní ìbọn, ẹwọ́ yẹn pa àwọn èèyàn.
Kábíyèsí.
Fúlàní dẹ̀ ń dùnyàn. Ẹ tún wọn obìnrin kan tó ẹ rí lórí social media lọ́jọ́ mẹ́ta yìí, ojú ọ̀bẹ àdá wọ́n ti lọ́wọ́ àtẹsẹ̀, wọ́n fọwọ́ ẹ̀ bójú ara ẹ̀, wọ́n dẹ̀ ń gbé ọ̀ fi fídíò yẹn yìí, wọ́n dẹ̀ ń ṣá báyìí. Ṣé nílùú tó lọ́ba tó níjòyè, ẹ jẹ́ àgbàdua. Ẹkùn àgbo Nàìjíríà ti ń mì. Ẹ̀yin àyànfẹ́, àwọn alápatà dẹ̀ ti kọ́ bẹ̀ dání, wọ́n fẹ́ písì sí ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan tó máa jẹ́ náà ti ń retí ẹ̀. Ẹ̀mí mímọ́, nígbà tí wọ́n bá bẹ́ẹ̀ tí wọ́n pín, Olúwa má jẹ́ ń bá lọ. Ẹ̀mí mímọ́, gbogbo àwọn tó kó sí ìdí ìrìn àjò ètò yìí, pàápàá jùlọ lórí ilẹ̀ Yorùbá tí ilẹ̀ wa jẹ lógún, tí ìgbìyànjú wa àti yéèyàn wa, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tó ṣe iyebíye.